Mo kí gbogbo ọmọ Yorùbá jákèjádò àgbáláyé. Mo kí wa wípé a kú dédé àsìkò yìí o, ẹ̀yin ọmọ aládé. Oòduà gbè wá o, kò ní gbé ọ̀dàlẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀yin ènìyàn mi, orí ètò ẹgbà yìí ẹ̀wò, ẹ bá wa dá sí. Orí ètò náà la wà lọ́wọ́lọ́wọ́ báyìí o. Ó tún ní fídíò kan àrà ọ̀tọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ yìí náà ṣe mọ̀ pé ìgbádùn tiyín iṣẹ́ tiwa ni. Ẹ̀yin èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká tún jọ farabalẹ̀ ká jọ wo fídíò yìí. Ẹ jọ̀wọ́ o, ṣe é mọ̀ wípé nínú àwọn fídíò tá a bá mú wá, tẹ́ bá bá wa ń dá sí, ǹjẹ́ ẹ mọ̀ wípé àwa náà máa ń kẹ́kọ̀ọ́ nínú àwọn comment yín tẹ́ bá ń fi sí abẹ́ comment section yẹn? Ǹjẹ́ ẹ mọ̀ pé a máa ń wò ó, tá a máa ń kẹ́kọ̀ọ́? Kódà ẹni tí fídíò yẹn gan bá kàn gbàrà tó bá wọlé báyìí pé ah, fídíò òun ni wọ́n sọ̀rọ̀ nípa èyí, ibi comment lákọ́kọ́ lọ. Ẹ̀yin ènìyàn mi, comment yín ṣe pàtàkì ní gbogbo fídíò tá a bá mú wá lórí ìkànnì Àrólé Bàbá 1010 TV yìí. Ẹ̀yin èèyàn mi, ẹ bá mi tún farabalẹ̀ dáadáa, ẹ tún jẹ́ ká tún jọ wo fídíò yìí.
Ṣàdédé ni mo rí post kan lénìí. Àáfàá kan náà, ó ti tún kò nínú Islam. Àwọn eléyìí ò ń ṣe àáfàá jẹkọjẹkọ, àwọn tó kéwú ni o, àwọn tó kéwú gan gidi, tí wọ́n dẹ̀ mú àwọn òrírí wọn, ohun tó fà á, gbogbo tí wọ́n rí, gbogbo bọ́n ṣe rìnrìn àjò. Ọmọ mọ́ríkàsì gan lẹ́nìyẹn tó ní mọ́ríkàsì lòún ti kéwú. Kẹ wá fi tí gbóyàwó ọ̀rọ̀. Ẹ̀yin tèmi, ẹjọ́, ẹ bá mi pín sáwọn groups káàkiri, ẹ bá mi share, tag àwọn èèyàn, ẹ invite àwọn èèyàn wọlé, ẹ bá mi share, ẹ máa bá mi boko máa lọ fà. Ojú òní tì ẹ ní róńgbé sọnù bí ò ṣe bí ọmọ. Ẹjọ́, mo bẹ̀ yín ni lórí ọ̀rọ̀ obìnrin tí mo sọ lọ, tí ìyẹn ti ń lọ bẹ́ẹ̀ yẹn, kí yẹn sì máa wọ́n sì máa jẹ yẹn lọ. So ojú òní tì wá. Kí n tó lọ jìnnà, ẹ jẹ́ ká máa gbọ́ ọ̀rọ̀ náà lọ.
Ẹ kálẹ́, olówó Èkó, ẹ kálẹ́ everybody tó wà nínú box àti gbogbo àtàwọn comment section. Mo kí yín. Ojú àwọn èèyàn ńlá, Ọlọ́run á jẹ́ kí ó tún padà là jù báyìí lọ.
Àmín o, àṣẹ.
Because wọ́n ti scam wa tipẹ́tipẹ́, brainwashing dẹ̀ ti pọ̀. Nǹkan kan tí mo kàn fẹ́ ká ṣàkíyèsí ni pé irú àdúrà tó máa ń ṣe yẹn, tó máa ń ka Kùránì yẹn, èmi sì yìí, èmi kò, mi ò ṣe mùsùlùmí, mi ò ṣe mùsùlùmí lásán, àfáà ni mi tí mo kéwú dáadáa for 7 years ní Agége. So ṣùgbọ́n gbà tí àwọn kinní yẹn tó yé mi yé mi yé mi, mo kàn wó pé kí ni tó ń ṣẹlẹ̀ gan, ẹ jẹ́ ká wá nǹkan gidi mọ̀.
Ó dà pé sound kan dún nù.
Ìlú yìí, ó tún wá láyàn lójú sí ọ̀pọ̀lọpọ̀ nǹkan. Ṣé máa wá shift nísìn, máa sọ pé
Mo ń bọ̀, sound kan dún nù kíní yẹn.
Máa sọ pé mo fẹ́ lọ kírun, ṣé ọ̀nà mi jọ ní jáwé gbé yẹn fún ẹ? But ibi tí mo fẹ́ lọ ni pé nígbà tí
Mi mọ tó fà, mo ń bọ̀ ni. Sound kan dún náà, bóyá bọ́ndẹ̀ ṣe record ẹni.
Ẹ kalẹ́ everybody tó wà nínú box. Hello sir, kí lè kí n tó lọ sí university tí mo jẹ sí ọlá ní báwo ló ṣe so gbogbo nǹkan yẹn, kọ́lọ́n kó kí Elédùmarè ṣàánú wa, kó dẹ̀ kó because hello sir, so kẹ́ lè mọ̀ pé àáfàá lẹni tí ó wọlé nígbà yẹn tí o bá tẹ̀lé ká tẹ̀lé. Ok, máa lọ pé bisimilahi rahman rahim, yasin wal qur'anil hakim, innaka laminal mursalina ala siratin mustaqim tanzilal azizir rahim yasin. Àbá tó bọ́ sínú sura mi ya mulku tabaraka alladhi biyadihi al-mulku wa huwa ala kulli shay'in qadir. Àbí kò tó kankan mi pépé walladhi ja'a bis-sidqi wa saddaqa bihi ulaika humul muttaquna lahum ma yasha'una inda rabbihim law kanu ya'lamun. So
Ẹni sùn mọ́ta ẹ̀wọ̀n ọlá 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 omi tán.
Ọlámitan.
Ọlá mi ò tán nígbà yẹn, ẹlẹ́wọ̀n tó máa bá yín dáná sí.
Ah, mo ní o.
Báwo lẹ ṣe fi Islam lẹ ti ẹ ṣe ẹ̀sùn nígbà tó tẹ̀síwájú? Ẹ lè máa tẹ̀síwájú, ẹ bá ṣe tán, ẹ sọ báyìí fi Islam lẹ ṣe.
Ok, ohun tó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ni pé nígbà tí ṣẹmọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí ó ń jà rìnrìn bí náà ni pé ṣẹ́rí Islam yìí ní nítorí pé a jẹ́ ọmọ Yorùbá, nǹkan tá a bá bá wọn bàbá wa lórí ẹ̀, òun là ń ṣe. Ẹni tó ń lọ church, ní tó bá wọn bàbá ẹ̀, òbí ẹ̀ lórí ẹ̀ ló ń ṣe. Ẹni tó ń lọ mú mosque, ní tó bá wọn òbí ẹ̀. So ní tá a bá wọn òbí wa lórí ẹ̀ là ń ṣe. Kódà bàbá tèmi sọ fún mi pé tí mi ò bá parí ilé kéwú, mi ò gbọdọ̀ lọ school. So ìdí nìyẹn tí mi fi kọ́kọ́ lọ sí, mo ti kọ́kọ́ lọ sí ilé kéwú kí n tó lọ sí yunifásitì, tí mo jáde ọdún 7 ní Markaz lágége. So lẹ́yìn ìgbà yẹn ni mo ṣẹ̀ṣẹ̀ wá apply, tí mo ṣe wá ṣetán ní LASU. So mo dẹ̀ ṣetán bẹ́ẹ̀ náà, ṣẹ́mi tó bá jáde ní rògbẹ̀ yẹn, kò sí bó ṣe ní ṣàfà tí wàá ní mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ṣàfà. Àwọn èèyàn pè mí ní àsàlátù nasfati kọ̀ríbù, máa lọ deliver lecture ìgbà kan àwọn kan. So ìgbà tó wá yá tí ọlọ́wà ní kí Ìrìn àjò UK yọ, mo kọ́kọ́ wá fún visit, wọ́n fún mi 6 months. Mo padà ẹ, mo lo ọ̀sẹ̀ 3 tí mo ní mo fẹ́ lọ, mi ò kọjá ẹ̀, mi ò lọ mọ́ rárá. Year tó tẹ̀lé ni mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe student. After tí mo parí masters, mi ò gba post study, mo ṣẹ̀ṣẹ̀ wá rí 5 years COS tí Ọlọ́run ṣe. So but mo wá ń gbé àwọn nǹkan kan síra wọn nísìnyí pé tó bá yẹ pé Nàìjíríà ni mo wà ní, màá ti lọ kírun ìdájí, màá kírun aago 2, màá kírun aago 4, màá kí asri, magrib, ishai. Bọ̀ ń bì shift gan kò tiẹ̀ fààyè gbogbo yẹn lẹ̀. Ó dẹ̀ rí pé gbogbo àdúrà tá à ń ṣe ní Nàìjà níbí báyìí, ìjọba gan ti ṣe gbígbà àdúrà 80% ẹ̀ kalẹ̀. So kí ló ń stress ara ẹ fún? Kí ló ń dára ẹ láàmú fún? A máa sọ pé ó di dandan ká lọ kú sí mosque kó tó di pé Ọlọ́run ṣe nǹkan tá a fẹ́, ó di dandan ká lọ kú sí church kọ́lọ́run tó ṣe gbogbo ìgbà. Kò sí irú nǹkan bẹ́ẹ̀ yẹn bẹ́ẹ̀. So ibi báyìí yẹn wá ń ṣí làákàyè sọ́pọ̀lọpọ̀ nǹkan. So èmi ti máa ń kírun dáadáa tẹ́lẹ̀, ó wá di pé mo ti ń lo ọdún 3, 4, mi ò tiẹ̀ ya mosque, mi ò ya anything, and life gan tó wá better ju ìgbà yẹn gan lọ. So mo wá wò pé kí ni kókó kí ni yìí gangan? So mo wá wò pé okay, mo wá bẹ̀rẹ̀ sí í ṣe àwọn research kan. Gbogbo àdìsí tẹ́ ń ká látẹ̀ kan, kò sí èyí tí mi ò mọ̀ ń bẹ̀ pé Ọlọ́run ànábì sọ fún Sayyidina Umar wípé inni khalaqtu hadhihi khalaik min ali yasar. Ó ní mo dá àwọn ẹ̀dá yìí láti ìhà ẹfọ́n sí bàbá wọn, àwọn eléyìí inú iná ni wọ́n ń lọ. Mo dẹ̀ dá àwọn eléyìí láti apá ọ̀tún wọn, inú iná ni, inú àlìjánà ni wọ́n ń lọ. La òbáàlì olóhùn òbíkítà. So gbogbo nǹkan tẹ́ kà, kò sí èyí tí kò correct níbẹ̀. So mo kàn discover fúnra mi náà ni. Mo wá wò pé wo àwọn people yìí, ìgbà tí mo tún wá ka àwọn story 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 history, mo wá rí pé gbogbo àwọn Lárúbáwá yẹn, àwọn tó mú ẹ̀sìn wá yẹn, kò sí nǹkan kan tí wọ́n fi ẹ̀sìn yẹn wá ṣe ju pé wọ́n fẹ́ fi bo àwọn èèyàn lójú. Tí wọ́n bá ti fẹ̀sìn yẹn bò wọ́n lójú, wọ́n á máa gbalẹ̀ wọn, wọ́n á máa gba àwọn property àwọn bàbá wọn. Tọ́rọ́ mọ̀ yìí pé inú ìṣẹ̀ṣe yẹn agbára wà ń bẹ̀. Tí wọn bá wá style láti gba kinní yẹn kúrò lọ́kàn wọn, kan fi nǹkan míì replace ẹ̀, àwọn ò lè achieve aim àwọn, torí pé wọ́n mọ̀ pé ògùn yẹn ògùn tiẹ̀, òun ò gba kò gba gbẹ̀rẹ́ tiẹ̀, ó lè ṣe kinní kó lọ bọ̀ ìṣúlẹ̀ òun lórí, ó lè so gbogbo nǹkan yẹn. But normally, n tó jẹ́ kó easy fẹ́mi àti kúrò ní pé normally tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà, mo ṣe ń kírun tá à ń ṣe gbogbo ẹ̀ náà, ìyẹn ò sọ pé tí mo bá fẹ́ bọ̀gùn kí n má bọ̀gùn.
Tí mo dodo jí pẹ́.
Ẹ̀hẹ́, so kò sọ pé tí bá fẹ́ bọ̀gùn kí n má bọ̀gùn, kò sọ pé tí bá fẹ́ bọ orí mi kí n má bọ orí mi, orí mi ìwọ ló yẹlẹ́dàá mi, ìwọ ló ṣáájú ayé tí mo tẹ̀lé ẹ, gbogbo stuff like that. So ṣé mọ̀ kọ́lọ̀ kó ṣàánú wa. Gbogbo nǹkan tí ẹ̀ ń ṣe ń bíbà yìí, nǹkan tí ó rí lè dá tí àwọn èèyàn gbọ́dọ̀ wá kẹ́kọ̀ọ́ ń bẹ̀ láti mọ̀ yìí pé.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ mi. Ẹ̀yà mi Jọkẹ́ Bọ́dúnrìn, wọ́n ní àwọn máa ń jọ irun pọ̀ ní ìlú òyìnbó ni wọ́n máa ń kírun àkípọ̀ tó bá dalẹ̀ torí kò sáyè. Mo kí gbogbo ẹ̀yin àfa, Ọlọ́run wọlá ní oṣù táwa yìí, gbogbo ẹ̀yin tẹ́ sọ àwọn èèyàn di bondage, àṣírí yẹn á tú. Àti pé àwọn àfa kan tiẹ̀ ti bọ́ta, àwọn tó náà wẹ̀, wọ́n ti jẹ́ kó yé wa. Wọ́n ní ìwọ tó bá ń ṣe Kìrìsìtẹ́nì tó bá gbà òfin bí panú, Allah ò ní gbà lọ́wọ́ ẹ̀. Ìwọ tó bá ń wẹṣẹ, ó yóò ń wẹṣẹ àánú. Ìwọ tó bá ń bọrí, ìwọ tó ń wákọ̀rọ̀ ẹ̀ dayọ̀, ìwọ tó bá ṣáà ti jẹ́ ẹ̀hún tó ti ń lo nǹkan Yorùbá, tó bá ti ń lè lo nǹkan tàbí ó fi ilẹ̀kẹ̀ Ọ̀ṣun sọ́wọ́, ó fi sọ́rùn, ó ṣe bó bá ti gbà wẹ̀, Allah ò ní gbà. Àdéhùn tí Allah ṣe fún wọn nìyẹn. Ẹ̀yin àfà, ẹ ti túlétúlé, ẹ ti tọwọ́ bòkú lójú. Àkọ́kọ́ ná, every blessed day làwọn èèyàn ń fi Islam sílẹ̀. Ó ti yé, wọ́n ń fi Islam sílẹ̀. Àti pé ṣé ẹ mọ̀ pé yín gan, ẹ̀yin generation ti ìtàn bá lọ yìí, ṣé ẹ mọ̀ pé parọ́ gan fún wa nínú ẹ̀sìn Islam? Ẹ parọ́ gan. Ẹ máa sọ fún wa pé ìgbà tí wọ́n lóyún wa, aṣàlùwàlá wá sáyé ni. Ìgbà tí ìyá wa rómira, ìgbà yẹn la ṣàlùwàlá tán. Àṣẹ àṣàdù aláìlá ilá aláwàdà ọlá ṣẹ̀rí kan láwù wá ṣáàdù aná Muhammad abdu wa rasulu sallallahu alaihi wasallam. Imagine that. Ìjẹ́ ẹni tí wọ́n ṣe operation fún tí ò rómira, ṣé yìí ò kírun wáyé? Àwọn yẹn ló di Kìrìsìtẹ́nì ní tẹ́ ẹ sọ fún wa nìyẹn. Àwọn tó yẹ pé ìyá wọn rí ìbẹ̀kùn. Àṣẹ o. Mutiat Sakaria arówó lajẹ àbí arówó lajẹ, arówó lajẹ. Àwọn ọmọ wo ní ṣe àwòfẹ́ láṣẹ Elédùmarè. Wàlékùn salam. Bàbá mi Kẹ́hìndé Babátúndé, ẹ káàbọ̀ sórí ètò. Ẹni tó bá rí ìbẹ̀kùn kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ìgbà tí ìyá mi kú, mo gbé ìyá mi kú lọ́dọ̀ mi níjọ́ yẹn. Ìgbà tí wọ́n délé, ó tó nǹkan bíi 7 jọ́ kejì lẹ́lẹ́mi gbà. Ẹnìkan wá láti máa sọ pé ìyá yẹn dúró kí mọ́ngìrìbì kó tó lọ ni. Ṣé mọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ tẹ́ fọ́ọ̀jì nínú ọpọlọ tẹ́ ń tàgì mẹ́sìn.
Gbogbo àwọn kéwú tẹ́ ẹ tú nínú Kùránì, story ló wà níbẹ̀. Ṣé ẹ̀dẹ̀ máa wá táàkì? Ẹ máa wo líláfi Kùrẹ́ṣì, àyà tí ó fi gégùn fáwọn ọ̀ràn Kùrẹ́ṣì, àtúmọ̀ máa ká máa ṣe àmì. Most of àwọn nǹkan yìí, ó kó bá a lot. Ó lè má kó bẹ́yìn àfa, nítorí ẹ̀yin ti mọ one way of the other. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe ayé títí yín, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe Allahu Akbar lọ́sàn, ẹ mọ gbogbo ibi tẹ́ ẹ belong sí lọ́wọ́ òru, lọ́wọ́ ìyálẹ̀ta. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń ṣe, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń jẹ àṣejẹ, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń wọṣẹ, ẹ mọ bẹ́ẹ̀ ṣe ṣe pé ẹlòmíì ó máa lóun wọlé alúà. Ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń pe àwọn jíìnù tó ń bá yín gbé. Ṣe rí àwa tá a ná àlàáfíà jù láyé, both Muslim, Christian, àwọn tó bá ti ṣe pé wọn ò mọ nǹkan kan nínú ẹ̀sìn yẹn, àwọn náà dẹ̀ kò lẹ́rù jù. Imagine that. Kí ló dùn tó pé ká fi èdè wa ká fi sọ̀rọ̀ lọ? Tẹ́ bá tún wá fẹ́ tú kéwọ́ ọ̀hún náà, upside down lẹ́ máa tú sí. Ẹ̀ka máa tú, ẹ lè máa sọ pé wàlí àásírì, Ọlọ́run ọba sọ pé wàlí àásírì, Ọlọ́run ló ń pè gbogbo wa, wàlí àásírì ó pè èdè yẹn. Kí ni wàlí àásírì fi jẹ́ pé Ọlọ́run ọba pè gbogbo wa? Wàlí àásírì ìrọ̀lẹ́ ayé, wàlí àásírì kéwù nìṣó, wàlí àásírì Ọlọ́run ọba sọ wípé má parọ́, wàlí àásírì Ọlọ́run ní o mọ̀ ṣèké, wàlí àásírì Ọlọ́run ní o ṣe báyìí, wàlí àásírì. Ẹ wá ń tú wàlí àásírì, ẹ fi ń kọ́ bọ́dì gbogbo nǹkan. Wàlí àásírì wọ́n di kòkòrò aláàní tó bá di ìrọ̀lẹ́ ayé, iná ní zánà làfi hù sírì, ó láwọn èèyàn máa bẹ nínú òfò. Àwa kẹta àtúnṣe àmì bisimilayi rahman rahim, wàlí àásírì iná ní zánà làfi hù sírì, wàlá alẹ́ dínà amọ̀nú wà mí lù sọ́ọ̀lì àti wàtàwà sọ́bìlì àkì wàtàwà sọ́bù ìsọ́bù ẹ̀ àmì. Ẹ wá wò ó láti 2020, gbogbo ẹ̀sìn ẹlẹ́sìn tẹ́ ń bú, ẹ wo bí tí wọ́n bá yọ. Kò sẹ́ni tó máa bẹ́sìn ẹlẹ́sìn tí wọ́n ò ní bú tiẹ̀ náà padà. Ẹ wá wò gbogbo bí wọ́n ṣe wá, wọ́n wá tọwọ́ bọ ohun tó ń jẹ́ Islam, wọ́n tọwọ́ bọ ohun tí ò yẹrú àwa igun padà yé mi. Ìgbà tẹ́ gbógun dé, tẹ́ dìde ogun sí mi, lèmi náà wá wò pé definitely ohun tí àwọn olówó Èkó ń sọ yìí, èmi náà wá lọ gbọ́ program ọ̀rọ̀ títa lọ́lọ́run ń sọ yìí. Mo wá ń wò ó pé mo tún wá throwback pé àwọn bàbá títa náà, ṣé ká sọ pé àwọn bàbá yìí wọn mọ̀ túmọ̀ tí wọ́n kọ sínú Kùránì ni? Àwọn tèmi tí wọ́n wá mọ̀ túmọ̀ yìí, wọ́n wá ń pọ́n irọ́ léwé. Àfìgbà tẹ́ túlétúlé ẹ tọwọ́ bọ̀ kú lójú. Ṣé ẹ rí generation titi wa yìí, àwa tí ń bá lọ. Ṣé ẹ rí àwọn ọmọ tó ń bọ̀? Ẹ rí i pé tó bá dọ̀la wọn kò ní sí kankan nínú wọn tó máa ṣe Islam. Ọmọ tó bá jọ́ máa fà gan, tó bá tó stage kan ní generation mi tó ń bọ̀, ojú àmà tì, nítorí pé kálukú á ti free. Gbogbo àwọn ọmọ yẹn wọ́n á ti lè dórí rò, wọ́n á ti wò ó pé kí ló kàn láyé àwọn, wọ́n á wò ó pé káwọn máa lọ kájọ sílé bí arọ kéṣe. Ibi tí ẹ̀sìn ti wá, wọ́n ní tí wọ́n bá ti ṣe àdúrà tán láàárọ̀, tí ìmáàmù ti ṣe rọ́bánà tọkọ bá ní mìíràn kanta sami alim rọ́bánà tẹná fi ní asanata wàá fi láàrin àti asanata wákìnà zábànà subhana rabbika rabbil izzati amma yasifun wassalamu ala mursalin alhamdulillahi rabbil alamin. Wọ́n ní gbogbo wọn kàláàsì ni ló bá tán, kàláàsì ló bá tán, kálukú máa dìde ni. Wọ́n dẹ̀ ti sọ nínú ayé Àlùkùránì pé lẹ́yìn ìgbà tí Ọlọ́run Allah sọ pé lẹ́yìn ìgbà tẹ́ bá jọ́sìn fẹ́mi Ọlọ́run ọba Allah tán, ẹ fún ká sórí ilẹ̀, ẹ máa wá ohun tẹ́ ẹ fẹ́ jẹ kiri. Ṣó sọ nínú Kùránì pé káàfáà jókòó sílé kó máa retí ẹni táyé ń ṣe tí wọ́n fẹ́ gbé wá bá? Àbí ṣé Kùránì sọ pé káàfáà wà nílé o, ẹni bá ti kú ká ẹ máa lọ sí ẹni tó bá bímọ, iṣẹ́ yẹn la gbélé yìí lọ́wọ́ òwò tó bá ti lè lọ kó èdè Lárúbáwá, nítorí pé ojú ti là, ẹ lọ kó èdè ni. Ọ̀tọ̀ lẹ̀sìn tí wọ́n fi bá wọn ṣe ń sin tiwọn lọ́hùn, èdè yẹn gángan wọ́n ró èdè wọn lágbára, wọ́n ró àṣà wọn lágbára, wọ́n ró ohun tó ń jẹ́ ìjẹ́ ènìyàn wọn lágbára, humanity wọn ró lágbára. Wọ́n wá ń produce ẹ̀, wọ́n practice ẹ̀, wọ́n practice ẹ̀, wọ́n wá ń tàn ká gbogbo àgbáyé káàkiri. Gbogbo wa wá ń larí mọ́, Áfíríkà larí mọ́. Wọ́n gbé wa ní gbogbo, wọ́n gbé wa ní gbogbo tó débi pé wọ́n gba ìmúra lọ́wọ́ wa, wọ́n gba everything lọ́wọ́ wa. Àwọn tànà, àwọn bàbá wọn tànà náà ti program gbogbo nǹkan tá à ń sọ ìkalẹ̀ o, wọ́n ti program ẹ̀ gan bọ̀. Àwọn bàbá titi wa, wọ́n finú wénú náà bá jẹ́wọ́ èrò ọkàn titi wọn ní pé òkè n tá à ń ṣe yìí. Àmọ́ sọ débi pé tẹ́ ẹ̀ bá ti ṣe Islam, tẹ́ ẹ̀ bá ti kú, ẹ̀ lè bọ́nu wọ̀, ẹni bá ti ṣẹbọ kú kò lè rọrùn wọ̀. Ẹ̀yin náà lẹ̀dẹ̀ tó sọ wọn pé ìbẹ̀rẹ̀ àwọn Lárúbáwá náà ẹlẹ́bọ ni wọ́n. Kàábà gbogbo ẹbọ náà máa ń dájọ́ síbẹ̀, ibẹ̀ ló jẹ́ àyè agbára. Sẹ́yìn ò mọ̀ pé ohun tí wọ́n bá ti sọ pé agbára láyé, àṣẹ yẹn máa máa trade níbẹ̀ títí ayé láyé ni? Kí ni wọ́n fẹ́ sọ nínú Kàábà tí ò ní dàṣẹ? Agbára wọn wà níbẹ̀, ìpìlẹ̀ wọn wà níbẹ̀. Àwọn bàbá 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 generation wọn, wọ́n ti fi àṣẹ síbẹ̀ pé kí àyè yìí kó jẹ́ ibi tí gbogbo àgbáyé tí wọ́n máa péjọ máa wá bẹ lọ́hùn. Ìgbà tó mọ̀ pé ilẹ̀ aṣálẹ̀ ni, wọ́n program ayé wọn. Ẹ wá wo àwa tí Olódùmarè tó rọ̀ lọ́rọ̀, gbogbo nǹkan la ní. Ẹ wá wo bá a ṣe ń jìyà, bá a ṣe ń sanná ní. Àti ẹ̀tún wá gbọ́ táwọn àfáà kan sọ pé iṣẹ́ kíni káwọn lọ wá ṣe, àwọn wèsì 9 years. Bàbá Ádámọ̀ Lágége rọ̀dí aláwù tá a lá ni o, Ádámọ̀ láwù ayátahu, kọ́lọ́n bá wa foríjì bàbá. Mo sì ní àwọn tí wọ́n kéwú lọ́dọ̀ wọn, mo dẹ̀ ní àwọn tọmọ wọn kéwú, mo dẹ̀ àwọn tí wọ́n bá tí bàbá wọn Kéwú lọ́dọ̀ wọn tí àwọn ọmọ bá bàbá Ádámù ló gbà, wọ́n gbà lérí àmì dáadáa, wọ́n wà ní eré àmì dáadáa. Wọ́n ní tí bàbá Ádámù Lágége bá ń ṣe wòlímọ̀ fáwọn ọmọ, pé wọ́n á máa sọ pé wòlímọ̀ yìí kọ́ ló fẹ́ fi jẹ́ èèyàn o, lọ kọ́ṣẹ́ o, o lè ṣe business, o lè kọ́ welder, o lè kọ́ vulcanizer, o lè kọ́ mechanic, kí yẹn ba lè máa jẹ́ iṣẹ́ òòjọ́ yín. Ọba tó sọ, Allah tó sọ nínú Kùránì pé tí ẹ bá justice fẹ́mi Ọlọ́run ọba Allah tán, ẹ fún ká sórí ilẹ̀, ẹ wá ohun tẹ́ fẹ́ máa jẹ kiri. Ṣó sọ pé ẹ jókòó ti Kùránì, ibẹ̀ níjẹ́ ẹ̀mú yín wà? Ṣó sọ fún yín pé Kùránì tẹ́ ẹ̀ ń ka yẹn o, tẹ́ ẹ bá ti kà á tán o, ẹ má wá kankan, ẹ má tiẹ̀ sánná ní, ẹ má dààmú kankan? Ọba tó sọ pé nínú àgùn yín lẹ ti máa máa jẹ, ó ní tẹ́ ẹ bá ti jọ́sìn fẹ́mi Ọlọ́run ọba Allah tán, ẹ wá fún ká sórí ilẹ̀, ẹ máa wá nǹkan tẹ́ fẹ́ jẹ kiri. Ẹ̀yin wá wà, ẹ wá wò ó pé ibi tẹ́ ẹ bá dé ìkéwú tẹ́ ẹ ké yìí, kò yẹ kẹ́ ẹ tún ṣiṣẹ́ mọ́. Àfáà ni, what is meaning of àfà? Ẹ fún wa ní definition of àfà. Wọ́n ní ẹgbẹ̀rún kan náà ń pè bẹ́ẹ̀. Àwọn ọ̀pọ̀lọpọ̀ ogunlọ́gọ̀ bí àwọn obìnrin Islam ṣe ń sọ, lọkùnrin ń sọ, lọmọdé ń sọ, làgbà ń sọ, ẹ lọ wá ṣẹṣẹ, ẹ wá ń jẹ́ kó jẹ́ pé ẹ lọ lọ́dún 9. Kí ni nǹkan tó wà lérò ọkàn yín gbà tẹ́ ń kéwú yẹn? Èrò ọkàn yín ni pé tẹ́ ẹ bá ti kọ́ tán o, ẹ máa fi ṣiṣẹ́. Iṣẹ́ kí ni wọ́n ń ṣe nínú kéwú yẹn gan? Ṣebí ká ẹ máa ṣe, ká ẹ ṣe wáàsí ni lẹ bá tàgé ẹ̀mọ́ ti ṣẹ̀ṣẹ̀ lọ́wọ́ kan. Apẹ̀ ìjóògùn tó wà nílé àfáà mi, apẹ̀ ìjóògùn tó wà nílé àfáà mi, àkáǹtì tí àfáà mi ìjogún ó kọjá tó ní ṣẹ̀ṣẹ̀. Ṣebí inú ẹ̀ lẹ ti ń rìrì kúrì, gbogbo ibi tẹ́ ti lọ tútùkùtù làwọn ọmọ yín wá di oyè ayakìlà ń gé orí èèyàn. Ṣebí gbà tẹ́ ẹ̀ jẹ́ kí wọ́n kọ́ṣẹ́, tẹ́ ẹ̀ jẹ́ kó yé wọn pé iṣẹ́ lóògùn ìṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Tí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, atẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ lè lówó lọ́wọ́, bàbá rẹ sì lè nẹṣin lẹ́kan, tó bá gbójúlé wọn, ó tẹ́ tán ni mo sọ fún ẹ. Ohun tí a kò bá jìyà fún, ṣé kì í tọ́jọ́ rárá? Ohun tá a bá fara ṣiṣẹ́ fún ló ń pẹ́ lọ́wọ́ ẹni. Àpalára ìgípaniye kan táyé bá ń fẹ́ lẹ́nìí, tó bá lówó lọ́wọ́, wọn máa fẹ́ lọ́la. Tàbí kó wà nípò àtàtà, ayé ayé ẹ sí tẹ̀rítẹ̀rí, tó bá rẹ, tó bá dẹni tó ń rágó kiri, ayé máa yín mú sí ẹ. Má fòwúrọ̀ ṣeré ọ̀rẹ́ mi, múra síṣẹ́, ọjọ́ ń lọ. Gbogbo àwọn àkàsórí wọ́n mọ̀ọ́mọ̀ kó kúò. Ìgbà táwọn pípù yìí tí wọ́n ti tọ́ ti wò pé àwọn ọ̀ràn yìí, wọ́n believe nínú iṣẹ́ ọwọ́ wọn, wọ́n believe nínú pé káwọn tiraka lórí ọmọkọ́mọ lè jẹ́ èèyàn, wọ́n dẹ̀ believe nínú èdè wọn nítorí pé agbára ni èdè. Ẹ wá wò, wọ́n ṣe finish yẹn gan, wọ́n program ẹ̀, wọ́n wá mú kó nínú syllabus, wọ́n fi IRK CRK wọ́n fi rọ́pò. Àbí IRK CRK wà tẹ́lẹ̀ ní àwọn ọmọ 70s, 80s? Ṣé CRK IRK wà? Àtẹ̀yìn bàbá bàbá wa tẹ́ ti jáde ní school lánàá, wọ́n yà fi yẹn represent, wọ́n ní ẹtú jẹ́ ká mú wọnú syllabus wọn, so wọ́n á lè máa kó àwọn ọmọ yẹn. Wọ́n á lè máa kó àwọn ọmọ yẹn pé tí wọ́n bá ti brainwash wọn láti kékeré, tí wọ́n ti ń fi sí wọn nínú ọpọlọ, tí wọ́n bá dàgbà nǹkan yẹn ló máa master wọn. Ẹ wá wò ó, master wa tán, ṣáà nífẹ̀ẹ́ ara wa. Ó master wa tán, a bẹ̀rẹ̀ sí ní gbógun tira wa. Ó master wa tán, àwa ń jà nítorí ẹ̀sìn ẹlẹ́sìn, àwa dislike ara wa nítorí ẹ̀sìn ẹlẹ́sìn. Ẹ tiẹ̀ tún máa ń sọ àwọn word kan tí ò yẹ kẹ́ ẹ máa sọ. Ọlọ́run bá rán ànábì sí gbogbo àgbáńlá ayé. Ṣànábì délẹ̀ Yorùbá jíṣẹ́? Àbí Jésù ló délẹ̀ Yorùbá jíṣẹ́? Ṣèbá àwọn kan náà ń tàn mọ́lẹ̀ kiri yẹn, wọ́n ń tàn án káàkiri. Wọ́n dẹ̀ ti ní foundation, wọ́n ti lé foundation yẹn pé ìgbà tí gbogbo wọn tá a bá ti capture wọn tán, àgbàlẹ̀ lọ́wọ́ wọn. Bò mọ́sọ̀ ẹ̀yin àfà, èmi bẹ̀ yín ni mo fọlá àánú oṣù tẹ nígbàgbọ́ náà mo fi bẹ̀ yín. Ẹ bá sunun mẹ́ta tọ́mọ ẹ̀dá ń sùn, àní kẹ́ ẹ má ṣẹ̀sìn, àmọ́ ṣe ẹ wo nǹkan tó belong sẹ́sìn yẹn, ẹ wo ìsàlẹ̀ ẹ̀sìn yẹn, wo dáadáa, ẹ wọnú ẹ̀. Àfi tẹ́ ẹ bá fẹ́ ṣàbòsí, gbogbo yín lẹ ti mọ̀ pé òótọ́ ti jáde, gbogbo yín náà mú òótọ́ náà. Mo ní àwọn àfà kan lọ́wọ́. Àfà mi yẹn, ìjọ yẹn à ń sọ̀rọ̀ ní 2023, wọ́n ní táwọn ti gbà àwẹ̀ ń sọ ti lé ní 10 years. Ṣé gbogbo àfà ló ń gbàwẹ̀? Ṣé gbogbo yín lẹ̀ ń gbàwẹ̀? Ṣé bí ṣe lẹ̀ ń tan àwọn èèyàn, ẹ̀ ń pa wọ́n lókun? Nǹkan tó kàn ń dùn mí ni pé obìnrin ló ń jìyà jù nínú religion yìí, both Muslim and Christian. Àwọn obìnrin lẹ fi sóko ẹrú. Àwọn tó ṣe pé ògo wọn ju titi yín lọ, àwọn tó ṣe pé ògo ti yín rákòrò lẹ́yìn tiwọn ni wọ́n padà bondage wọn. Òsùn wọn méjì wọn program ẹ̀ ni. Ṣé lárúbá bondage obìnrin wọn? Ṣé wọ́n sọ wọ́n sóko ẹrú? Àwọn tó lọ ṣe àtìpó lọ́dọ̀ wọn, tó lọ ṣọmọ ọ̀dọ̀ wọn, láwọn ìyàwó máa kásẹ̀ báyìí, wọ́n máa kásẹ̀, wọ́n máa na ẹsẹ̀ sílẹ̀ báyìí, ọkàn ló máa lọ, ló máa bọ̀. Ẹ̀yin titi wa, àwa wá, ẹ wá sọ obìnrin dẹrú tán pátápátá, ẹ fún wọn sínú bondage. Àgàgà tẹ́ ẹ bá tiẹ̀ ti lọ daṣọ ìhábò wọn lórí, kò sí nǹkan mọ́. Ṣé ìyàwó ànábì bojú? Ṣẹlẹ̀ àní Àdìjá, ṣẹlẹ̀ àní Kọ̀díjà, ṣẹlẹ̀ àní Aisha, ṣẹlẹ̀ àní Asọ̀. Àwọn kan tún sọ wọ́n ní ẹ ìgbà tí àṣẹ ẹ̀há sọ̀kalẹ̀ dáná ń pa àṣẹ pé kánàbì máa bo àwọn ìyàwó ẹ̀ lójú, wọ́n ń ya ìborun wọn, wọ́n fi ń bojú ní nǹkan ẹ̀mọ́ ìsìn ẹ̀ wọ́n ní ni tí wọ́n bá ń sọ pé wọ́n ní lórí nǹkan kan, ní téèyàn ò bá rí dájú, kò kí ń wà wà máyẹ. Ẹ mú gbogbo ológun, ẹ sọ wọ́n di pàǹdà. Ẹ wá wò ó pé ẹ̀sìn tẹ́ tí ẹ ń ṣe yìí o, àwọn kan dẹ̀ wà tí wọ́n gba return lọ́dọ̀ Lárúbáwá yìí chíchì. Ẹ̀yìn tẹ́ ń tẹ̀lé wọn, bí wọ́n ṣe bẹ̀rẹ̀ àwẹ̀ yìí, àwọn kan máa lọ sí umura, ibẹ̀ náà ti máa lọ ṣe sìkáàfù wọn.
Ìsìkáàfù tó máa lọ ṣe tí wọn ò ní jáde rárá, ibẹ̀ náà ti máa lọ ṣe. Wọn lẹ́ni tó bá lọ ṣe ìsìkáàfù ní umura, òun gangan ló jẹ́ tọ̀wọ́ gbà jù. Kẹ́ẹ̀dẹ̀ máa wo àwọn kan wà tó pé wọ́n ń gba return, wọ́n ń gba returns lọ́wọ́ àwọn Lárúbáwá lórí each person tó ń ṣẹ̀sìn yẹn. Ẹ wá wò inú àwọn wo ló ń jìyà jù? Àwọn obìnrin suffer nínú Islam. Láti ẹ̀pá àwọn kan náà, àwọn ọkùnrin kan náà, wọ́n tún sọra wọn dìdàkudà. Tẹ bá rí láwàní lórí ẹlòmíì, láwàní àwọn ṣẹ́kìlà bíbù yẹn, ìyẹn tún sì ó sì ṣẹpẹ́rẹ́ o. Tẹ bá tiẹ̀ rí àwọn kan, àwọn ìjọ nájímù lẹ̀rọ yẹn, tẹ bá rí láwàní lórí wọn, mo kọjá jọ kan, mo wo àwọn kan pẹ̀lú àwọn ọmọ wọn, wá dọ̀tí, wọ́n dọ̀tí gan. Wọ́n wá gbé láwàní yẹn sórí wọn, wọ́n gbé ah, ìjọ tí àwọn people ìbámọ̀ pé bondage làwọn wà, ìjọ yẹn náà máa bọ́. Kí ló ń ṣe wá? Kí ló jẹ́ tí tó ṣe pé ẹni tó bá ti ṣe Islam yẹn, dandan lẹ́fẹ́ pé kó wà nínú bondage, kó máa kó jẹ́ pé protocol ti yín ló gbọ́dọ̀ máa tẹ̀lé, àṣẹ tẹ́ ẹ bá ti pa ló gbọ́dọ̀ máa tẹ̀lé, kò ní lè dárò rí. Ó ṣe jẹ́ àwọn tó bá wà nínú Islam, inú Kùránì lè ti fẹ́ kọ́ máa ti máa lọ mú ọpọlọ tó fẹ́ máa fi ṣe sẹ̀mí. Lárúbáwá gan ò mọpọlọ nínú sẹ̀mí, nínú Kùránì. Ẹ wo àwọn obìnrin, ẹ wo àwọn obìnrin, ẹ wo bí wọ́n ṣe ń jìyà. Ìmájì kẹlẹ́ àmà gbé nǹkan lórí kó máa kiri ọjà. Ẹlẹ́yà tó ń ṣe fùfú wà, ológì wà, ẹlẹ́kọ̀ọ́ wà níbi táyé lajú dé yìí. Àwọn ẹni yìí, wọ́n dẹ̀ tún wò pé àwọn ṣe ń torí tọ́lọ́run tàbí màmá sàràsálà bọ̀yàlẹ̀ tó fi ń jẹ wọ́n. Ìgbà tẹ́ bá máa lọ fẹ́, ẹ wá lọ fẹ́ àwọn ọmọbìnrin tó ṣan, ẹ lè lọ fọlọ́ṣọ́, ẹ ní ẹ fẹ́ fà sí Islam. Ẹ máa lọ fẹ́ olóṣó, àwọn ọmọ tó ń rìn ní títì, àwọn ọmọ tó yẹ kó máa ń gbé yín débẹ̀, wọ́n máa ń gbé yín tàbàyè, àwọn ọmọ tó yẹ kó máa ń fún yín ní dọ́gì, ẹ ní ẹ fẹ́ fà wọ́n sí Islam ni. Ẹ máa ń fi ọ̀npẹ́rẹ́sì ẹni tó wà ní. Ẹ wá ti download gbogbo history yẹn, ẹ ti download ẹ̀fọ́ lóko tẹ́ ń gbé bọ̀ débi pé ìyẹn ò ní jẹ́ nǹkan kan lójú wọn. Àwọn máa jìyà, wọ́n máa rùn pa, wọ́n máa ṣe wáàsí fáwọn obìnrin yẹn. Ẹ ń tá a kàn fẹ́ sọ ni pé èèyàn kì í jẹ méjì o. Ìwọ tó bá jèrè ọkọ, ò ní jèrè ọmọ. Lànà tù láàlẹ́ gbogbo yín, ẹ̀yin tá ẹ bá ń sọ bẹ́ẹ̀, lànà tù láàlẹ́ yín, lànà tù láàlẹ́ yín. Ẹni bá jèrè ọkọ kò ní jèrè ọmọ. Ta ló sọ bẹ́ẹ̀ fún yín? Bondage lẹ ọ̀rọ̀ ẹnu lẹ fi ń dè wọ́n náà, káwọn náà lè rí pé ìyà táwọn ń jẹ nítorí ọmọ ni. Kí làṣọ aráàsì pé wọ́n lè jẹ wọn ọmọ? Ṣọgbọ́n lẹ ti fi frustration pa wọ́n, àtàtà kìtì mú wọn, depression ti pa wọ́n. Ẹ wá sọ pé tí wọn bá ti jèrè ọkọ, èrè tí wọ́n wà lọ́dọ̀ ọmọ, lọ́mọ tẹ́ ẹ̀tọ́, lọ́mọ tẹ́ ẹ̀jẹ̀ kó kàwé, lọ́mọ tẹ́ ẹ̀jẹ̀ kó níṣẹ́ ọwọ́, lọ́mọ tẹ́ ẹ̀jẹ̀ kó mọ bí wọ́n ṣe ń ṣe láwùjọ, lọ́mọ tẹ́ ẹ̀fún tí ò mọ wájú, tí ò mẹ̀yìn, tí ò mójú, tí ò mọ́ra. Ẹ ẹ ẹ ẹyìn bẹ́ẹ̀ nìkan bá wá kú, tó bá kú sínú ìyá yẹn, wọ́n máa ní iná lílá ìwà iná lè rọ̀ jíhùn, ọ̀dọ̀ Ọlọ́run láti wọ́, ọ̀dọ̀ ẹ̀ la máa padà sí. Ṣẹ́nìkan kú, aṣọ pé kò padà lọ sọ́dọ̀ Ọlọ́run ni? Wọ́n á máa sọ pé ẹ ó ti ẹ̀kú sínú Islam, ikú ṣẹ̀yídí ló kú. A máa fi yẹn, wọ́n fi brainwash àwọn òbí ẹni tó yẹ kó jìyà kú ni. So many things ní nǹkan táwa ń rí, torí pé ní Islam náà bí mi sí. Mo lè ṣe ìjọ dáadáa, mo mí gùn máwọn ìjọ yẹn. Tẹ́lómi bá ti fẹ́ yàwó kejì nínú ibẹ̀, máa bẹ̀rẹ̀ bára máa bẹ̀rẹ̀ wèrè ni. Ìyáálé ò wá ní jẹ́ nǹkan, kò sẹ́jọ́ lọ́wọ́ yín o. Ìgbà táwọn yẹn náà dúró re lápáta bàlájì wọ̀wọ̀ òdélé ẹlẹ́bà tún yẹ̀rì ètè ni wọ́n. Wọ́n ti wò pé me and my husband, wọn ò dira wọn lámùrè, wọn ò wá work, wọn ò níṣẹ́ alẹ́, wọn ò ní tààrọ̀. Ìgbà tọkọ bá ti sọ pé ẹ wà nínú ilé, ànábì sọ pé nígbà ayé ànábì, àwọn ìyàwó ẹ̀ wọ́n máa wà nínú ilé, wọ́n máa ṣàṣkárù, wọ́n máa fárí ọmọ táwọn ànábì bá dojú ogun. Gbogbo yẹn ló fẹ́ fi wé generation lè. You are a fool. Ìwọ wá fẹ́ wà ní máa fọ bọ́ọ̀sì ọkọ ẹ, máa fárí orí àwọn ọmọ níbi tí kálukú ti sọ talent ọpọlọ kalẹ̀, tí wọ́n ti sọ múrí kan di múrí méjì. A wá ṣe pé epo atánléwọ̀n máa pẹ́ bàbá Gafar, bàbá Abdulsamad, epo mọ̀ ti tán lè, bàbá Jara kìdí kan mọ̀ ti tán lè. Ìyá wa sọ pé ok, Ọlọ́run Allah yóò ṣe dáadáa, àánú bá wa gbé. Wọ́n máa bẹ wọ́ọ̀ṣì wọn. Ẹ̀mọye lẹ́yà mi tó pé ebi ti pa, tó ṣe pé ó ti tibẹ̀ jásẹ̀. Ẹ kàn fẹ́ bí pa wọ́n ni, ẹ̀ ń fìyà jẹ wọ́n. Sister mi kan, mò ń wá péjì wọn, ẹni tó bá mọ péjì sister mi yẹn tó máa ń kóbò wọn gan, tó ń stand pẹ̀lú àwọn obìnrin nínú Islam, ẹ bá mi forward péjì wọn, torí mo ní wọn náà tún ti sin fẹ́ bá woman yẹn sọ àwọn nǹkan tẹ́mi fẹ́ máa gbé wá lánàá nìyẹn, kó tó di pé ẹ bẹ̀rẹ̀ ariwo pẹ̀lú mi. Islam ò dẹ̀ ń ṣogún bàbá mi, kì í ṣogún ilé ìyá mi, kì í ṣogún ilé bàbá mi. Yorùbá ni mí, I'm from Yorùbá. Yorùbá ni mí, Yorùbá nìran mi. Ẹ náà pa mí náà. Ẹ kò sọ àwọn ìyàwó yín sínú bondage, bondage inú ọpọlọ, bondage of religion. Àwọn yóò wá ní maramu. Tẹ bá rẹ lómi tó bá máa jáde nínú wọn báyìí, á kàn múra bí abnormal ni. Ìgbà kan tẹ́mi náà ń ṣèjọ kan lọ́dún kan, ó ti pẹ́, excuse me, èmi dà láìkì kí n máa lọ jáàbù gan. Gbogbo nǹkan mi neat neat ni. Tẹ́ bá ti wá múra jù, ẹ̀yin náà máa fi ṣe wá àsìnjọ yẹn. Á ní ẹ̀yin obìnrin tó ṣe wípé ojoojúmọ́ lẹ máa máa lọ́ṣọ́, bàtà yín tónítóní ni, bí nǹkan bá ti dáa jù, alágbèrè ni. Imagine that. Ẹ ìwọ tó bá yan gẹ́tọ̀sì sínú aṣọ, alágbèrè ló máa ń ṣe bẹ́ẹ̀. Ẹ dẹ̀ sọ fún wa pé Islam ẹ̀sìn tó mọ́ ni. So many things làwa ti kojú nígbà tá à ń ṣèjọ káàkiri. So many things. Ìwọ tó o bá ti múra jù, generation tá a wà yìí sí, generation yìí sì dá o. Ṣe láwọn generation kan láti year 2000 títí di gbàtà, títí di 2020, títí di 2015, 2020 gan, kò sẹ́ni tọ́pọ̀lọ ẹ̀ function dáadáa.
Kò sẹ́ni tó rí ẹ pé kí ni ìnira pé ají ókè abẹ́lọ́hún ọba tó ní wá. Ọmọ mi kan wà ní Germany, ọmọ mi yẹn pè mí, ọmọ ẹ̀gbọ́n mi ni o. So ó wá sọ ní pé mi ìlò ẹ̀há mọ́, ó ṣàbẹ̀rẹ̀ àwọn ọ̀nà ọ̀tún tí mo ṣàlàyé fún mo náà fìwọ̀gbà tí mo fẹ́ gbẹ̀há, mo ṣe willingly ni, health mi ò dẹ̀ gbé, mo filẹ̀. A wá sọ̀rọ̀ gan, ọmọ yẹn wá ní kò yé òun pé àwọn ọ̀rọ̀ míì tí mo tún wá ń sọ, mo wá sojú abẹ́ǹkò fún. Mo jẹ́ kó yé torí ọmọ mi ni. Mo jẹ́ kó yé pé ní àná kan tá a jọ ń jà kiri, tá a jọ ń káàkiri, èmi ní ohun tó ń bá mi sọ̀rọ̀ ní gbogbo ọjọ́ tí mo ṣe láyé, mo fi jọ́ tí máa pàdé Olódùmarè, mo fi búra, spirit yẹn kàn máa tọ̀ mí wá ni. Tí n bá wà láàrin wọn, nǹkan yẹn máa sọ mí pé kì í ṣàrí àwọn tó yẹ kó wà ní ìrìn àjò ẹ̀kọ́ ní bíbá yìí. Báwo ló ṣe ṣe ìrìn àjò ẹ̀kọ́ ní nǹkan yẹn máa control mi gan. Òun ló fi jẹ́ pé gbogbo ẹni tó bá mọ̀ mí, gbogbo bí mo ṣe jọ, èmi ò fòṣìṣẹ́ o, mi ìdẹ̀nà àkọsílẹ̀ aburú, mi ìfowó yín jẹrí, ẹ̀ tọ́jú nǹkan sí mi lọ́rọ́ kí n kò jẹrí kó tó di pé mo joyè dòdò ń dá wà báyìí. Àtijọ́ tí mo dẹ̀ ti joyè dòdò ń dá wà, mo lè dá ronú, ayé mi nítumọ̀ sí mi, ògo mi ń tẹ̀síwájú, àánú ń bá mi gbé, mò ń rìnrìn àjò òfẹ́, mò ń rìnrìn àjò ìrọ̀rùn. Ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ yẹn tán.
Láti mọ̀ yìí pé ojú ọ̀nà wo làwọn wà tó gbogbo máa lọ mosque, máa lọ church, yóò kàn dára ẹ láàmú ni.
Ọlá mi ò tán.
Tí orí ẹ bá wà lẹ́yìn ẹ̀, gbogbo nǹkan á máa da fún yàn.
Ọlá mi ò tán, farabalẹ̀ àkókò.
Network wọn ṣe dára, bàbá bàbá.
Ọlá mi ò tán. Tó ń gbọ́rọ̀ mi. Ọlá mi ò tán.
Yẹ́, mo ń gbọ́ yín.
Mo sọ fún ẹ pé ìjọba wa Tó ń gbọ́ mi.
Mo ń gbọ́ yín, sà.
Mo mú ẹ fún lówó Èkó.
Yes, sir.
Ẹ jọ máa ka Kùránì ẹjọ́ torí Ọlọ́run, ṣó ti gbọ́?
Bàbá bàbá náà kó wọn jẹ nígbà tó ń ka kí ó.
Mo mọ̀ jẹ́ yé mi kan, mo kí kó wá jẹ ẹ̀kọ́.
Ẹ ní sùúrù, Mr. Ọlámiọ̀tún, ẹ ka kí ó lẹ́ẹ̀kan sí ohun yín dùn, ó yẹ kẹ́ máa kọrin ni. Àbí akànbí ṣé mi nìkan mo gbọ́?
Wọ́n mọ̀
MS. Bàbá bàbá ẹ jẹ́ ká tẹ ìgbọ́ lẹ́ẹ̀kan ṣé MS mo pa ẹ ka kí ó lẹ́ẹ̀kan sí fún wa, ohun yín yẹn ó dùn. Gbogbo àwọn ẹgbẹ̀rún kan tó wà nílé wọn mọ̀ ọkàn ṣe Mr. Ọlámiọ̀tún, ẹgbẹ́ sókè.
Ẹ lè ka Yasin.
Lẹ́yìn wọn pẹ̀lú ìka kí ó ẹ kà á, mo fẹ́ ṣáájú náà sí fún yín.
Ẹ jí kan bá wa ẹ kálí amúdù kẹ bá wa tún ní Yorùbá. Wọ́n lè
Ẹ kẹ́ ká bá lóhun tẹ̀lé kà á lẹ́ẹ̀kan yẹn, ẹ ṣe.
Ẹ̀hẹ́, kílẹ̀ ní kí n kà?
Suratul Fatiha.
Suratul Fatiha, ok.
Ṣé wọ́n tọ́ gbogbo yẹn mọ̀ ní afẹ́ kí wọ́n mọ̀ túmọ̀ ẹ̀. Wọ́n máa fi bí aláàánú ìwájú àkẹ́kẹ́ bẹ́ẹ̀.
أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم، الحمد لله رب العالمين، الرحمن الرحيم، مالك يوم الدين، إياك نعبد وإياك نستعين، اهدنا صراط المستقيم، صراط الذين أنعمت عليهم، غير المغضوب عليهم ولا الضالين.
ولما برزوا لجالوت وجنوده قالوا ربنا افرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين.
ولقد أنزلنا إليكم آيات.
Mo jẹ́ ẹ̀jẹ́ fún orílẹ̀-èdè mi, ilẹ̀ Odùduwà, tó ń ṣàn fún wàrà àti fún oyin.
Ilẹ̀ tó kún fún àwọn akọni, ọgbọ́n, ètò àti òye. Mo ṣe ìlérí gẹ́gẹ́ bí ọmọ ológo ilẹ̀ adúláwọ̀, ìtànṣán oòrùn láti la ayé já nílẹ̀ Áfíríkà, láti gbé ilẹ̀ Odùduwà lárugẹ. Mo pinnu láti fìmọ̀ ṣọ̀kan fún ìlọsíwájú ìran Yorùbá. Mo fọwọ́ sọ̀yà pé n kò ní dalẹ̀ tàbí ṣọ̀tẹ̀ sí ìṣọ̀kan àti ìtẹ̀síwájú orílẹ̀-èdè mi ilẹ̀ Odùduwà. Èmi yóò fi gbogbo ipá, ọkàn, iṣẹ́, ọgbọ́n àti ìṣe mi sin orílẹ̀-èdè mi ní òtítọ́ àti lódodo títí ọjọ́ ayé mi. Gbogbo ìyànjú àwọn akọni tó ti lọ kò ní já sófo láti ọwọ́ mi títí dé ìrandíran tí ń bọ̀ lẹ́yìn. Mo ṣe ìlérí pé ẹ̀sìn tàbí ìṣèlú kò ní yà wá nílẹ̀ Odùduwà. Tó bá wáyé bẹ́ẹ̀, mo lè lo ọkàn ẹ̀jẹ̀ tó kù sára mi láti fi ṣègbè àti jàjàgbara fún orílẹ̀-èdè mi. Ilẹ̀ Odùduwà, ìran Yorùbá, èdè kan, àṣà kan àti ìṣe kan ló so wá pọ̀ láéláé lágbára Elédùwà.